Ẹ kí wa kú oríire, ẹ kí wa kú oríire, ẹ kí wa kú oríire, ẹ kí wa kú oríire. Ah! Ọmọ Yorùbá ti ṣoríire. Congratulations to all Yorùbá son and daughter all over the world. Káàkiri àgbáláyé, mo kí gbogbo ọmọ Yorùbá kú oríire eléyìí tí a ṣe, tá a dẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí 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 báyìí. Ah! Kábíyèsí Elédùmarè, ní gbogbo ayé, Yorùbá lọ́wọ́ dá yọ sọ́tọ̀. Ẹ kí wa kú oríire, ẹ kí wa kú oríire. Tẹ bá fẹ́ mọ oríire tá a ṣe, ẹ máa ṣí ẹ, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ kó máa lọ viral, ẹ jẹ́ ẹ máa pín káàkiri. Ìwọ tó bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ lẹ́ Yorùbá, bẹ̀rẹ̀ sí ní pín fídíò yìí. Ah! Kábíyèsí Elédùmarè, ẹ bá wa dúpẹ́, a máa ti ṣoríire, àmín. Bá wa yọ̀, a máa ti ṣoríire, àmín. Ẹ bá wa dúpẹ́, a máa ti ṣoríire, àmín. Ẹ bá wa yọ̀, a máa ti ṣoríire. Gbogbo bá ti sáré sáré pé kí a má ga, gbogbo àwọn tí sáré sáré pé kí a máa dá dúró, ilẹ̀ Yorùbá ṣe àti ìdádúró. Ah! Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ẹ̀ẹ́n nílẹ̀ Yorùbá yìí náà. Mo sọ, mo ní níjọ́ kan níjọ́ kan, ilẹ̀ Yorùbá a máa sùn báyìí, a sì máa jí, a máa rí pé Yorùbá Nation ti dé. Àpẹẹrẹ ẹ̀ ni mo fẹ́ fi hàn yín. Mo fi Ọlọ́run búra fún gbogbo ẹ̀yin tẹ́wọ̀, láìpẹ́ láì jìnà, a máa gbé sí, a máa gbọ́ official èsì ayọ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ah! Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ah! Ọlọ́run, nígbà tí gbogbo kìíní bá máa wá jiná, má jẹ́ kó fi bàbá wa ṣe Sunday Igboho, má jẹ́ kó fi wọ́n ṣẹni àwátì. Ọlọ́run ọba, nígbà tí gbogbo kìíní bá wá jiná 100%, má jẹ́ kó fi bàbá wa Professor Banji Stephen Akíntóyè, má jẹ́ kó fi wọ́n ṣàwátì. Ọlọ́run ọba, má jẹ́ kó fi èmi ọmọ rẹ Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Mass Gloria for the Good Leaders, aka Alógúnmàṣekà, má jẹ́ kó fi mí ṣàwátì. Ọlọ́run Elédùmarè, ọmọ ẹ Ọláyọmí Kóìkì, Ọláyọmí Kóìkì, whitest lion of our time, the only man that know how to deal with any so-called oppressor socially. Ọlọ́run, má jẹ́ kí òmìnira ilẹ̀ Yorùbá kó ṣẹ̀yìn àwọn náà. Má jẹ́ gbogbo àwọn olólùfẹ́ mi káàkiri àgbálá ayé, látòrí gbogbo ẹ̀yin ìyá àti bàbá wa, kò ní ṣẹ̀yìn yín náà. Ìyá wa Ìyédára, ìyá wa Yorùbá Wuyì, ìyá wa Lady K, ìyá wa Queen Ara, Dr. Zabi, gbogbo ẹ̀yin tí màá tún dárúkọ yín náà, ẹ má bínú, mi lè dárúkọ everybody, látòrí bàbá lẹ́kìtì, dórí Ọmọlúkà, dórí Àfọ̀njá, orí bàbá wa Alágbàlá, gbogbo ilẹ̀ kú iṣẹ́. A sọ fún yín pé ṣẹ́ ń lọ. Mo sì máa ń sọ ọkọ tí mo tó ṣẹlẹ̀ nísinsìnyí o, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ tí gbọ́. Lágbára Ọlọ́run, gbogbo wa láti gbòòwò ṣe lórí pé kílẹ̀ Yorùbá lè dá dúró, lágbára Ọlọ́run, Ọlọ́wọ́ wọlé àwọn àlùbáríkà àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ìní yìí, kò ní jẹ́ kó ṣẹ̀yìn gbogbo wa, ojú wa ló máa ṣe. Ọlọ́wọ́ àwa wọlá bínú mi ṣe ń dùn sí nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́wọ́ á wọlá bí inú gbogbo ọmọ Yorùbá ṣe máa dùn nígbà tí n bá sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Ọlọ́wọ́ á wọ àlùbáríkà yẹn, á jẹ́ kí ta ni Ọlọ́run rí ìtúsílẹ̀.
Á dẹ̀ jẹ́ kí bàbá wa ṣe Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, á jẹ́ kí wọ́n rómìnira 100%, àti èmi náà gbogbo ti jẹ́ tọ́lọ́run. Nísìnyí, ibi tí a fẹ́ lọ la dé yìí. Mi tí ní bẹ̀rẹ̀ láti bẹ̀ yẹn, màá bẹ̀rẹ̀ láti orí Russia. Oh, my topic is not good spelling. Let me check it. I'm sorry. I'm sorry, I'm sorry. I'm Mr. Aziz Matani. Let me check the spelling. Maybe it's a mistake. Bóyá mo ṣe mistake ni. Ṣé mọ̀ pé nobody is an island. Kò sẹ́ni tó mọ̀ tán. Mo dey appreciate pé ẹ correct mi. Ẹ jẹ́ kí n wo ìtòyìn ayọ̀. Okay, ìtò, oh. Thank you very much. Thank you, Mr. Azeez Matomi. Ṣẹ́rí kan tí mò ń sọ nìyẹn pé ẹ jẹ́ ká máa fi ọkàn bára wa lọ. Ṣẹ́rí pé Mr. Azeez Matomi wọ́n confirm pé yes, àwọn ń follow gbogbo nǹkan tí mò ń ṣe. Wọ́n rí mistake kan nínú nǹkan tí mo kọ nísìnyí. Wọ́n dẹ̀ pè mí ṣàkíyèsí látara pé wọ́n wà pẹ̀lú wa 100%. Yes, it's a sign of 100%. Mo máa change ẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Russia. Àwa ń sọ fún yín pé ṣẹ́ ń lọ. Àwa ń sọ fún yín pé àwọn bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, à ń sọ fún yín pé wọ́n ń ṣiṣẹ́ ribiribi, ṣùgbọ́n ẹ ò believe. Àwọn òpònú kan jáde ní last year, àwọn òpònú kan náà tún ti jáde year yìí. Wọ́n ní ṣe Sunday Igboho òṣìṣẹ́ kankan, olè ni wọ́n, olè ní bàbá Akíntóyè, olè ní kinní kan. Ṣẹ́mọ̀ ìròyìn ayọ̀ fún ìròyìn ayọ̀ fún ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ fún ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ fún gbogbo ọmọ Yorùbá. Ṣe rí, ẹ máa rí páwọn olórí burúkú kan wọ́n jáde ní last year, wọ́n ń pariwo, wọ́n ń pariwo pé olè ní bàbá Akíntóyè, olè ní Sunday Igboho, olè ní gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation. Olúwa ò ṣe kò jẹ́ kọjọ́ òní kó ṣojú mi. Olúwa, mo dúpẹ́, o ṣé, mo dúpẹ́ pé o jẹ́ kí n wà láyé, kí n wà láàyè nígbà tí ìtò ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Ṣé mọ̀ pé mo máa ń sọ kankan, mo ní a ò ní jáde sọṣẹ́ kankan tá à ń ṣe síta mọ́, not until tó bá ti ń dán la máa máa jáde, la máa máa sọ fún yín. Irú eléyìí tí mo fẹ́ sọ fún yín sìn yìí, ẹ̀yin tó rí yín bá pé, ẹ máa mọ̀ pé ó worth celebration. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí Russia. Gbogbo wa la mọ̀ pé Russia ń jagun lọ́wọ́ báyìí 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 báyìí. God so good. Látara iṣẹ́ táwọn bàbá wa emeritus professor Adébánjí Akíntóyè, bàbá wa ṣe Sunday Igboho, bàbá wa Ayílóge àti gbogbo àwa media, àwọn Russia rí pé ah, Yorùbá Nation yìí ṣì máa dúró, ó máa dúró. Kí ni wọ́n ṣe? Russia sáré sign èdè wa as official language wọn. Ẹ lọ wo Russia, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ló wà ní gbogbo àgbáyé. Russia sign èdè wa ní early this year as official language. Ẹ lọ sí Brazil náà, èdè wa wà lára official language wọn, látara pé wọ́n mọ̀ pé tí ilẹ̀ Yorùbá bá dá dúró tán, kò sí country náà tó máa lè bálẹ̀ Yorùbá, torí pé lára wa tá à ń ṣe Yorùbá Nation, a ní àwọn ọmọ wa tó jẹ́ pé wọ́n ti wà nílùú òyìnbó tipẹ́tipẹ́tipẹ́tipẹ́, for more than 50 years, 100 years, 200 years. A dẹ̀ láwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n wà nílùú òyìnbó báyìí báyìí, tó jẹ́ pé wọ́n ń fojú sí nǹkan tó ń lọ, wọ́n ń kọ́ bí gbogbo nǹkan ṣe. Àníṣe a ò ní sọ bí nǹkan ṣe ń lọ fún yín mọ́. Victory la máa gbé wá fún yín, success la máa gbé wá fún yín. Ẹ̀yin náà mọ̀ wá kó tó dànù, ẹ mọ̀ pé àwa ò ní fẹnu tajà fún yín. Irú táwọn olórí burúkú Dúpẹ́ Dúpẹ́ Onítìrí ṣe, tó máa sọ fún yín pé occupation, sengelemation, congratulation, conjugation, conjunction, kíníkan ṣàn ṣanṣanṣan ṣaṣaṣùn. Àwọn pariwo ní àgbà tó bá dé lómi nínú kò ní pariwo láéláé. Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ fi Yorùbá Nation yìí fi dé iṣẹ́ bàbá wa Chief Sunday Igboho àti gbogbo àwa ọmọ Yorùbá. Ọlọ́run fẹ́ dìídì fi dé ládé ni. Ẹ̀yin náà, ẹ wo wàhálà tí bàbá wa Chief Sunday Igboho ṣe. Ẹ wo nǹkan tó ju bàbá yìí rí. Mo sì máa sọ o, mo sì máa sọ o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́yìn èèyàn kẹ́ pay attention. Ẹ wo àwọn ọmọ àlè Yorùbá kan tó jáde tó ń bu ẹnu àtẹ́ lu bàbá tiwa Chief Sunday Igboho, ẹni tó jẹ́ pé gbogbo nǹkan tó ní láyé ẹ̀ ló juwọ́ jùsẹ̀ fún, nítorí pé wọ́n fẹ́ jà fún ìran bàbá wọn, torí pé pàápàá jùlọ wọ́n fẹ́ jà fún ìran wọn. Àti wàhálà àwọn ọmọ àlè kan tó wá ń sọ̀rọ̀ òdì sí wọn, tó ń kọrin ẹ̀tẹ́, tó ń ṣoríṣiríṣi, àwọn tó máa parẹ́ tìrantìran. Now, ibi àwa ń lọ la dé yìí. Ẹ máa bá mi pín program yìí kó máa lọ viral. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ máa comment, ẹ máa comment, ẹ máa comment, kó máa share, kẹ máa share, ẹ máa share. Kí ni ìròyìn ayọ̀ tí mo mú wá yìí? Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn ṣé kí n sọ, ṣé kí n sọ àbí kí n má sọ? Tẹ́ bá fẹ́ jẹ́ kí n sọ, ẹ bá mi bo kó lọ fà, ẹ máa bo kó máa lọ fà, ẹ bo kó lọ fà, ẹ bo kó lọ fà, ẹ bo kó máa ẹ máa kọ, ẹ máa kọ carry on. Tẹ́ bá ti jókòó, tẹ́ ti fẹ̀yìn lé nǹkan, tí ẹ ti fìdílé nǹkan, tí ẹ ti fẹ̀yìn lé nǹkan, tẹ́ ti wà standby, títí etí yìí ti sílẹ̀, ẹ kọ carry on. Ẹ máa comment carry on tẹ́ bá fẹ́ gbọ́ carry on, carry on, carry on, tàbí kẹ́ máa kọ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, ìbùkún fórílẹ̀-èdè Yorùbá, tàbí kẹ́ máa kọ welcome Yorùbá Nation, tàbí kẹ́ máa kọ Yorùbá Nation is now. Ah, mo sọ fún yín, Ọlọ́run ò ní sọ̀rọ̀ kòkò jẹ láyé. Ah, kí lẹ fi ṣeré yìí? Kó dindi Ìgbòho, ó dindi Chief Sunday Ìgbòho, kó tó fi millions of money tí wọ́n ń rí sílẹ̀, kó tó fi billions of money tí wọ́n ní, billions of property in dollars, kó tó fi sílẹ̀, kó tó wá fèsì Yorùbá Nation, tí wọ́n tó wá fèsì ìpè fún òmìnira ilẹ̀ bàbá wọn. Ṣeréṣeré lẹ pé ni. Ah, kó tó fi more than $500 million kó tó fi bẹ̀yàn as upfront payment. Kò kì í ṣe pé owó pé yìí tá máa fún ẹ rèé o, pé o kò gbà lásán, pé o kò sọ yes lásán. This is $500 million cash. Kò ṣe pé wọ́n ní nǹkan tí gbogbo ayé fojú rí ni. Kó tó fi Minister of Peace, kó tó fi lọ̀yàn, kó dẹ̀ sọ púpọ̀ máa fún ní open check, iye tó bá wùn ẹ̀ ní kó kọ sí. Bóyá o fẹ́ gbà lẹ́ẹ̀kan náà ni o, bóyá o fẹ́ máa gbà lóṣù lóṣù ni o, bóyá o fẹ́ gbà yearly ni o, a ṣetán láti fún ẹ. Kí ni Buhari ò fi bẹ Chief Sunday Igboho tán? Yíyọ ẹkùn Ismail Àbáyọ̀mí, ẹni what of Saheed Ọmọbọ̀tá? Ṣé that 419 boy? That one is a 419. Don't talk about him on my platform. Torí ẹ̀ mo ṣe dọ́gbọ́n fọgbọ́n lé ńgbà kan tí mo ní kó lọ sí platform tiẹ̀, tó dẹ̀ sí, tí mo dẹ̀ bá promote ẹ̀. Kọpẹ́ ní fọlọ́run, kẹ́ lè mọ̀ pé mi wà against ẹ̀, but ìgbà tó di kó fẹ́ fi ìfìwà dọ̀tí ẹ̀ fi ba platform mi jẹ́ ni mo dọ́gbọ́n lé dànù. So that's it. Ẹ wò, ẹ ká fi ọ̀rọ̀ yẹn sílẹ̀. Ìròyìn ayọ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀ nílẹ̀ Yorùbá. Ìròyìn ayọ̀ là we are talking about good news. Ọmọ àlè Yorùbá nìkan ló máa gbọ́ ilé Ló máa sọ pé kò kìí ṣe ìròyìn ayọ̀. Now, ibi tá à ń lọ la dé yìí. Kábíyèsí Elédùmarè, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ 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 yìí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìdíbi tó lámì. Ah, bí mo ṣe kọ́kọ́ rí kinní yìí, ìṣe ló dàbí àlá. Ṣe mo tó bá sọ pé yàn lálàá? Ah, bí àlá ló ṣe rí lójú. Ẹ jọ̀ọ́, ẹ ìyá àti bàbá mi, ẹ sọ fún mi, ṣé mò ń lálàá ni? Ṣáàlá ni mò ń lá ni? Ah, flag wo lẹ rí? Flag wo lélẹ̀? Ah, eléyìí dàbí àlá o. Ah, kábíyèsí Elédùmarè, ṣé kí n sọ? Àní ẹ máa bá mi pín, ẹ máa pín. Ẹ jẹ́ kí gbogbo àwọn tí wọ́n ti rò pé Yorùbá Nation ò lè ṣeé ṣe, ẹ jẹ́ kí wọ́n rí kọ́mọ́ kojú ti àwọn. Ah, kábíyèsí Elédùmarè, eléyìí pọ̀, eléyìí pọ̀. Ah, ṣèbọn ní kò lè ṣẹlẹ̀ ní. Kábíyèsí Elédùmarè, ọba àṣàkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Ẹ wá wò ó. The good news is, ẹ tẹ́tí kẹ́ gbọ́. The good news is, ẹ tẹ́tí kẹ́ gbọ́. The United States of America Motor Vehicle Administration has officially, the United States of America has officially added Yoruba language for all their documents, including driver's permit, test vehicle registration and study material. Yoruba language was added based on the latest data from the United States Census and data which shows that Yoruba was one of the largest and non-speaking language spoken in the state. This means that starting this September, Maryland residents and other residents will be able to take their learners. Ẹ má jẹ́ kí n kà tán. Ah, kábíyèsí Elédùmarè, ó túmọ̀ sí pé anything tó bá fẹ́ ṣe l'Amẹ́ríkà nísìnyí, bóyá o fẹ́ ra lé ni, bóyá o fẹ́ ra mọ́tò ni, bóyá o fẹ́ ṣe anything ni, o gbọ́dọ̀ gbọ́ èdè Yorùbá. Ṣe rí pé nǹkan oríire ni? Kò sí nǹkan tó bá fẹ́ acquire láti September yìí lọ, bóyá o fẹ́ kọ́ bọ́ ṣe ń wa mọ́tò ni o, bóyá o fẹ́ kọ́ bọ́ ṣe ń wa tírélà ni o, bóyá o fẹ́ kọ́ ẹni iṣẹ́ tó jọ mọ́ tìjọba ni o, o gbọ́dọ̀ gbọ́ Yorùbá dáadáa. Ṣe rí pé nǹkan oríire ni? A máa ráwọn ọmọ àlè kan tó máa ní kò tó oríire. Ẹ̀yin náà ẹ wò, ṣé Yorùbá nìkan ló wà ní gbogbo àgbáyé? Ah, odindi eyín kò ní the United States of America, United States. Ah, kò máa kí ń ṣe United States of Agege, kò máa ń ṣe United States of Abẹ́òkúta. Ah, God, bàbá mi Karim Azeez, wọ́n ní congratulations. Bẹ́ẹ̀ ni, orí bóyire ṣe ń bẹ̀rẹ̀ nìyẹn. Àwa ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ó tún láwọn nǹkan kan tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní gbọ́. Wọn ì tí fún wa láṣẹ ká sọ síta, tó àní sọ síta. Àwa ń sọ fún yín wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, àwọn fún ara wọn gan mọ̀ pé Yorùbá Nation ni solution. So ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóṣèlú, tẹ́ ń jẹ́ kó máa lò yín, tẹ́ ń jẹ́ kó máa dump yín, kó máa lò yín against ìran yín, mo fẹ́ jẹ́ kẹ́ rántí pé tá a bá gba Yorùbá Nation tán, ìtàn ò ní gbàgbé yín o. Gbogbo wa, ẹ jẹ́ ká lọ fi ti Auxiliary kọ́gbọ́n. MC Olúọmọ náà ti wà ní, ó ti wà lẹ́nu tiẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ ń wá láti ìlú òyìnbó, tẹ́ wá ń sọ, bàbá mi Akínyẹmí Adéwálé ní congratulations, confam. Tó bá dé, ok, kí inú gan tiẹ̀ tí wá bí mi, ẹ̀ máa tún sọ nǹkan mi sí. Ah no, má jẹ́ ń dalẹ̀ ẹ̀mí mi ní sọ nǹkan mi. Òkè, jẹ́ kí n tún ka the down section fún yín. Wọ́n ní, which shows that Yoruba is very important and one of the largest One of the largest non-language spoken in the state. This means that starting from September, Maryland and other residents will be able to take their learner's permit in Yoruba language. In Yoruba language, not English language. Gbogbo àwọn tó wà ní Maryland àtàwọn tó wà ní some other parts will be taking their learner's permit and their other documents in Yoruba language. Ah, oríire ni. Ọmọ àlè Yorùbá nìkan ló máa ní kò ṣoríire. Ó tó ire àbí kò tó ire? Ó tó ire. Ó tó kódà ká ní mo ní change lọ́wọ́ ni. Bí mo ṣe ń ṣe program yìí, níṣẹ́ ló yẹ kí n gbé chicken sí bíbá, kí n wá gbé Malta Guinness bíbá or yogurt. Bí bá ṣe ń jẹ chicken báyìí, kí n máa mu yogurt. Bí bá ṣe ń jẹ chicken báyìí, kí n máa mu yogurt. Bí bá ṣe ẹ wá sọ pé ká yé pariwo. Ẹ̀yin òpònú kan wá ń sọ pé ká yé pariwo Yorùbá Nation. Ẹ̀yin kan wá ń sọ pé ṣèbí a ti ṣẹlẹ̀ ṣọ̀tàn, ká má sọ̀rọ̀ lórí Yorùbá Nation. Ah, má jẹ́ kọ́ bẹ́ẹ̀ gbọ́ o. Ará àwọn ọmọ àlè kan náà tó ń jáde tó ń sọ pé Ìlọrin ń ṣẹlẹ̀ Yorùbá, ilẹ̀ Fúlàní ni, ẹ máa lọ sí ilẹ̀ Yorùbá, ẹ má ṣọ̀gbọ́n apá bàtà pa jọwọ́jọwọ́ etí ẹ̀. Ẹ wò ó, ẹ̀yin ọmọ kọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ kọ ilẹ̀ Yorùbá, Yorùbá Nation, no going back. Ìgbòho iṣẹ́ ẹ wò, tẹ bá mọṣẹ́ ribiribi tí bàbá wa Akíntóyè ń ṣe, tẹ bá mọṣẹ́ ribiribi tí Chief Sunday Ìgbòho ń ṣe, ah, wàláì, ó ní lè sọ̀rọ̀ àlùfàǹsá sí wọn. Àánú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń jáde tó ń sọ nǹkan tó ju wọn ò tó, àánú wọn máa ń ṣe mí, torí mo mọ̀ Ìgbòho níwọ̀nba díẹ̀, mo mọ̀ bàbá wa Bánjí Akíntóyè níwọ̀nba díẹ̀. Ó lè burú àwa kó má rí ìbínú Ọlọ́run, kó jẹ́ pé fèyífìrì ni wàá kọ́ rí, kó lè ríru wa, kó lè sọ̀rọ̀ sírú àwa, kí kọ̀ọ̀kan má ṣe ẹ́, kó kọ̀ máa lọ kí tírélà kọ̀ọ̀kan ẹlẹ́sẹ̀ ráńpẹ́. Ṣùgbọ́n bí àwọn Ìgbòho yẹn tó bá sọ̀rọ̀ tí ò dá sí wọn, wàá parẹ́ máyé lára, òkú ayé live. Àwọn yẹn ò ní sàásì ẹ̀, Ọlọ́run ló máa bá ẹ jà. Dárúkọ gbogbo èèyàn ńláńlá tó mọ̀ tó gbógun ti Ìgbòho tí ò ti jábọ́ ní Nàìjíríà lè níyì, àtọba, àtolóṣèlú, àtẹlẹ́sìn, àtọmọdé, àtàgbà. Òun làwa ṣe ń sọ fún ẹ̀yin tó jẹ́ pé nǹkan tẹ́ máa jẹ lẹ̀ ń wá lórí social media. Òun làwa ṣe ń sọ fún yín wípé ẹ jánu lórí ọ̀rọ̀ Ìgbòho. Ìgbòho ò ṣe é bá jà, Ìgbòho ò ṣe é bá jà. Ah, kí lẹ fi ń ṣeré yìí? Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba dami, ọmọjọmọ lọ, transformer fẹ́ tí ò níná, general actor ṣòwò pé easy ni kéèyàn kan máa jórúkọ díndín ìlú. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Ah, jánu bí ọ̀rọ̀ Ìgbòho. Ẹni tó bá fún ẹ lówó tàbí tó bá ń kí ẹ láyà, tó bá ní Ìgbòho ló kù, kó lọ máa bú, kó lè fi rí view àbí kó máa fi rówó, wàá kọ̀ parẹ́ máyé lára. Ẹ jẹ́ kí n dárúkọ ẹnì. Ok, ṣé ó tiẹ̀ nídìí kí n dárúkọ ẹni? Arábìnrin kan tó máa ń sábà búyàwó èyí dára, kò ṣe ṣó yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ ti mẹni tí mò ń sọ. Ọ̀gá àwọn àti onídìí bámbà àjẹkù àwọn bọ̀dá wa kan. Ẹ nínú ẹ wò wọ́n, mélòó ní ló gbórúkọ wọn mọ́? Wọ́n parẹ́ máyé lára ní gbàm. À, Ìgbòho òòṣà, wọn kì í bú Ìgbòho, wọn kì í parọ́ mọ́. Ó lè bú Ìgbòho kọ́ máa wù ẹ́ pé o ò pé ilé ò jẹ́ kankan. Ṣùgbọ́n wọ́n tó bá forúkọ Ìgbòho jẹ́ èèyàn, tó bá fi orúkọ Ìgbòho jẹ́ ni tí gbogbo èèyàn mọ̀, tó bá fi orúkọ Ìgbòho di nǹkan tó di, tó wá wò pé Ìgbòho ló kù tó fẹ́ máa fi ta yín, wàá parẹ́ tìrantìran. Kí ni mo ní wàá ṣe? Wàá parẹ́. Ṣùgbọ́n pọ́tọ̀ ni kéèyàn kú, kíkú kọ́ ni mò ń sọ o.
Ẹni á wà láyé bẹni tí ó sì. Ibi tẹ́rù Ọlọ́run ti bà mí, òun níbi tí ẹ wo nídìí bàǹbà tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí tó jáde, ẹ òun lòún gbé Ìgbòho jáde, òun máa bá ti Ìgbòho jẹ́ ni, òun máa ṣe kíní kan fún Ìgbòho ni, òun máa ṣe gbá, òun máa ṣàwo. Níwọ̀ tó jẹ́ pé kò sẹ́ni tó mẹ́kòlú ẹ, kò sẹ́ni tó mọ èkòlú ẹ lọ́yọ̀ọ́. Bàbá wa Chief Dr. Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, àwọn ló jẹ́ káyé mọ̀ pé nìkan wà tó ń jẹ́ báyìí látara Yorùbá Nation. Ó wá rò pọ̀wọ́ ẹ ti tẹ̀kúdà, ó wá rẹ́ni tó fẹ́ fi trend, ó wá jẹ́ Ìgbòho. Wo bí tó bá yí ara ẹ dé, wo bí tó bá yí ara ẹ dé nísìnyí, tí ẹ tiẹ̀ tún wá kéré. Kódà mo fi Àlùkùránì búra fún yín, ẹni tí mò ń sọ ti ń wò mí, mo ti rí orúkọ ẹ̀ nínú àwọn orúkọ tó ẹ̀mọ̀kítà máa ń ṣe láì, ó máa ń ṣò fọ́tò àwọn èèyàn bí i 30. Ìwọ mò ń bá, yes, ìwọ mò ń bá wí. Ìwọ náà wo condition tó wà nísìnyí. Ó jára yé, ó jára ọ̀run, ó parọ́ mọ́ mi, ó sọ nǹkan tí ò yẹ nípa mi, ó tún fẹ́ kẹ́yìn mi sí Ìgbòho, kò tún fẹ́ kẹ́yìn Ìgbòho sí mi. Kò sí nǹkan tó sọ tán. Ó sọ débi pé ó tún sọ pé APC ló rán mi wá sọ́dọ̀ Chief Sunday Igboho, pé wọ́n ti fi kámẹ́rà sí mi lára, màá máa ṣiṣẹ́ fún APC. Ṣé ayé mi àwa rí báyìí? Kò mọ millions of money tí màá máa control. Kó lórí burúkú onídìí bàbà. Ìgbòho kọjá yamayama. Ah, ṣé rò pé easy ni? Ẹ kẹ́ ẹ mọ bí Ìgbòho ṣe lówó sí ni. Ó lówó bí ìṣìgìdì. Tí Ìgbòho bá fẹ́ lo 500 million, kọ́ má fẹ́ fọwọ́ kun owó ara wọn. Àwọn tí Ìgbòho ti ṣàánú fún, tí wọ́n ti sọ dèèyàn, àwọn ló máa dìde. Àwọn tí Ìgbòho ti sọ, mo wà ní àwọn tí Ìgbòho sọ dèèyàn. Yes, mo wà ní àwọn tó jẹ́ pé Ìgbòho add value, more value sí ayé ẹ̀. Kí wá nẹ́ni tó kù tí mo fẹ́ kọjú ìjà sí, kí wá sọ pé Chief Sunday Ìgbòho ni. Ah, bóyá bàbá mi àbí ìyá mi ni màá pè ọmọge Amẹ́ríkà. Ah, longest time, longest time. Ìgbòho ṣà ọkọ̀ Fúlàní bàbá Dámilọ́lá. Bẹ́ẹ̀ ni ẹ̀ẹ́gbọ́n kan tí Sálíù Gàngán sọ ni. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín, ẹ̀yin tẹ́ẹ̀bà yìí tí gbọ́ nǹkan tí Sálíù Gàngán, Fúlàní ẹ̀ emir tí Ìgbòho lọ lé kúrò ní Gàngán, bóyá ẹ̀yin ò tí gbọ́ nǹkan tó sọ. Ṣeréṣeré lẹ pé ni Sálíù tó jẹ́ pé kò sẹ́ni tó bí yàrá yá ẹ̀dá nílẹ̀ Yorùbá kó débi tí Sálíù Gàngán wà. Chief Sunday Igboho ọ̀hún ní ṣe sẹ́ríkì ìjọba ìlú máa kúrò mẹ́. Ìgbòho yọbọn sí náà, kábọ̀ síbọ̀ sí Ìgbòho lóòbọn ọ̀hún yọbọn sí kàn ṣe kankan sí kọ̀wé ẹnu lásán ni. Mo fún ẹ lọ́sẹ̀ kan. Ẹ mọ stórí bí Chief Sunday Igboho ṣe débẹ̀ yẹn ni. Wọ́n lọ láti lọ wọ́n ọ̀nù ẹni. Ìgbà tó débẹ̀, àwọn ọmọọṣẹ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní kóbọn jáde, wọ́n ń dàbọn bo ẹni tó wá bá wọn sọ̀rọ̀ àlàáfíà. Ká ní bàbá wa Chief Sunday Igboho dúró re ni, bí wọ́n bá ṣe pa wọ́n dànù nìyẹn. Ṣẹ́yìn olórí burúkú tẹ wá ń sọ̀sọ̀kúsọ nípa wọn yìí, kílẹ̀ bá máa sọ by now? Nǹkan tí Sálíù fún ara ẹ̀ sọ tó máa Sálíù tí gbogbo ilẹ̀ Yorùbá ń bẹ̀rù, nǹkan tó ń fún ara ẹ̀ sọ máa pìlẹ̀ ẹ̀ nísìn kí gbogbo yín gbọ́. Kẹ́ bá gbọ́.
Tó bá gbórúkọ Sunday Igboho, ara mi ò tún jáde. Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣé ń gbọ́? Tóun bá gbórúkọ Sunday Igboho, àyà wọn ò ṣe gàm, àyà wọn á já, òtútù àti wá mú un pẹ̀lú. Kò sí páyà wọn akọ̀já nìkan. Kẹ máa gbọ́ yìí.
Òtútù ní wo wọ́n wá parọ́ kò rí rẹ̀ rí tó.
Látijọ́ tí wọ́n ti bí mi ní ìdúró ẹ̀ rí.
Níjọ́ tí mo gbọ́ pé
Ṣẹgbọ́n, níjọ́ tí wọ́n ti bí òun, òun ò rí wẹ́ẹ̀rì. Àwọn Fúlàní tí wọ́n fún yín lówó kẹwàá máa bá ṣe Sunday Igboho jà, àwọn bàbá ńlá bàbá wọn rèé, bàbá ìsàlẹ̀ wọn rèé. Òun fún ara ẹ̀ jẹ́wọ́, ó níjọ́ tóun ti délé ayé, òun ò rí èèyàn bíi ti Sunday Igboho rí. Ó ní tóun bá gbórúkọ Sunday Igboho, àyà wọn á ṣe gàmù, òtútù àbẹ̀rẹ̀ sí ní máa mú òun. Ká wá sọ pé ìwọ tó jẹ́ ọmọ Yorùbá, ìwọ tó jẹ́ ọmọ àlè Yorùbá, tó jẹ́ wípé ojú àwa yìí ló ṣe wọnú Yorùbá Nation. Ó wá wọnú Yorùbá Nation tán, ó wá di pé àfàìmọ́ra, o ti fẹ́ máa relevant díẹ̀díẹ̀, kó wá rò kó ti relevant. Chief Sunday Igboho kan náà yìí ló wá kọjú ìjà sí, ló wá ń fẹnu tẹ́ńbẹ́lú, ó wá sọ pé ò ní parẹ́ máa yí lára, ó tọ́ra ẹni. Ẹ jẹ́ kí n máa pìlẹ̀ lọ.
Parọ́ kò rí rẹ̀ rí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho tún lọ Ògùn State báyìí, níjọ́ náà mi ò lè sùn.
Ìjọ tóun gbọ́ pé Chief Sunday Igboho ń lọ sógùn State, òun ò lè sùn tílẹ̀ fi mọ́. Yorùbá bọ̀, wọ́n ní ilé lẹ́dìẹ ò ti kí níyì. Tára tábà rẹ́dìyẹ, a ní ẹdìyẹ ìdẹ́ tóbi, ó rẹwà, kémi náà dẹ́ ní irú ẹdìyẹ yìí. Tó bá dijọ́ tí mo fẹ́ pa báyìí, ṣe ni kò kún máa kún ṣámṣám. Ṣùgbọ́n ẹni tó wà lẹ́dìyẹ á máa lẹ́dìyẹ yìí tiẹ̀ tóbi, kí ló dé tẹ́lẹ̀ yìí yóò tóbi? Mò ń fún lóúnjẹ, mò ń fún gbogbo ẹ̀, torí pé kò láyò ọkàn. Òun ló dífá fọmọbìnrin àtàwọn kọ̀ọ̀kan tí mò ń sọ yìí, tí Ìgbòho sọ yín déèyàn. Gbogbo àwọn tó jáde tí wọ́n lọ tẹ̀lé APC bó lọ́wà lè níyì, èwo lẹ tún gbórúkọ ẹ̀ mọ́nu wọn lẹ́yìn? Wọ́n ti parẹ́ máyé lára. Àwọn kọ̀ọ̀kan ni wọ́n ti wá bẹ̀bẹ̀. Gẹ́gẹ́ bí gbogbo yín dẹ̀ ṣe mọ̀ pé bàbá mi Ìgbòho Òòṣà wọn, ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ọba òbẹ́ nìkan jà, ọba ń kí gbogbo lé. Ọba òbẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Bàbá òbẹ́ nìkan jà. O bá búgbòho látàyé dọ́rùn wọn ọmọ. Ṣé bàbá tiẹ̀ ń wo social media ni? Bàbá òun wo social media lẹ́yìn tá a bá rí gbogbo tá a bá ní bàbá ewu eléyìí, wọ́n á ní ẹ̀ kí ló sọ, jọjọjọjọ jọ fílẹ̀ jàre. Ìgbòho ráyè, Ìgbòho nídìí anybody, àwa gbogbo wa la nídìí Ìgbòho. Látìgbà tí Chief Sunday Ìgbòho ti kúrò nílẹ̀ Yorùbá, látìgbà tí wọ́n ti wà níbi tó wà yẹn, kárí láyé máa bí àgbà fún ẹ, kágbà fún ẹ tán ọmọlúàbí. Bàbá mi Adéníyì Adésànyà, fẹ́yìn tábà ẹ̀ tí follow YouTube page mi, kẹ́ lọ follow, kẹ́ lọ subscribe sí YouTube channel mi o, Masbi TV. Torí bẹ́ẹ̀ kẹ́ máa kó tipẹ́ tí mo ti wá live lórí channel yìí, mi sábà wà live, but YouTube every day mo máa ń ju àwọn òkú ọ̀rọ̀ sílẹ̀. Now, àtìgbà tí Chief Sunday Igboho ti kúrò ilẹ̀ Yorùbá ń bíbà, ilẹ̀ Yorùbá mo wà báyìí. Látìgbà tí wọ́n ti kúrò nílẹ̀ Yorùbá, ẹ sọ fún mi, ìmbo ni Yorùbá Nation dé? Ibi tí bàbá wa Chief Sunday Igboho fi Yorùbá Nation sí, ibi tí wọ́n fi gún báyìí, ibẹ̀ sì ló wà. Kẹ̀yìn olórí burúkú kan oníjìbìtì tó yẹ pé ìjọba ló rán yín níṣẹ́. Ah, bródà mi Ìbíyẹmí Oòduà ní mí, mo gbà fún yín gbàm. Ẹ̀yin náà ẹ wò ó, látìgbà tí bàbá wa ti wà níbi tó wà, níbo Yorùbá Nation lọ síwájú, kò lọ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Àwọn bàbá yìí wọ́n fojú kan ohun látòrí Chief Sunday Igboho, dórí Professor Banji Akíntóyè, dórí bàbá Ayílóge, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn kì í fojú kan ohun. Bọ́ bá ṣe ń ṣe meeting ní Zoom lọ́wọ́ máa pe conference call, bọ́ sí pe conference call lọ́wọ́ máa ṣe conference meeting lọ́wọ́ from one place to another. Tí n bá lọ sọ́dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè báyìí, máa wo bàbá ibẹ̀, máa dẹ̀ mi rí pé ah, àwọn bàbá yìí ṣe irúṣẹ́ báyìí. Ẹ̀yin olórí burúkú kan tó yẹ fẹ́ tẹ̀lé olóṣèlú, Ọlọ́run tó wá fẹ́ fi gbogbo ẹ̀yin tẹ́ lọ fẹnu bà bàbá yìí jẹ́. Ọlọ́run Ìbíyẹmí Oòduà, Ìgbòho Òòṣà, owó bàbá dámì alápàjì of Yorùbá Nation, no going back. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Bẹ́ẹ̀ ni nǹkan tó yẹ ká máa kọ́ nìyẹn.
Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Ẹ jẹ́ kí ìyẹn mo fi máa ń sọ fẹ́ ìyá àti bàbá mi pé àwọn àjọ àgbáyé wọ́n máa ń wo fídíò wa. Mo fi sọ wípé ẹ jẹ́ kí comment máa pọ̀. Tí comment bá pọ̀, àwọn àjọ àgbáyé wọ́n á mọ̀ nǹkan tá a fẹ́. Wọn ò gbọ́ èdè wa. Tọ́ba náà fẹ́ lo translator gan, ọ̀rọ̀ mélòó ni translator lè translate fún wọn? But tẹ́ bá ń kọ sí comment section, tó bá fi Yorùbá kọ́, Google ma Facebook and YouTube wọ́n á translate ẹ̀ sí English. Tó bá fi English kọ́, wọ́n á translate ẹ̀ sí Yorùbá tàbí any language tó bá ti fẹ́ kà á. Comment wà very very important. Ẹ dẹ̀ gbọ́dọ̀ máa share. Lára àwọn nǹkan tó máa wò pé ṣé a ti ṣetán láti gbalẹ̀ Yorùbá ṣá, wọ́n máa wò pé èèyàn mélòó ló comment síbẹ̀, gbogbo àwọn tó comment, èèyàn mélòó ló support nǹkan tó sọ, èèyàn mélòó ló share ẹ̀, èèyàn mélòó ló like ẹ̀, èèyàn mélòó ló love ẹ̀, èèyàn mélòó ló subscribe sórí platform yẹn. Gbogbo àwọn nǹkan yẹn ló máa wò. Tó bá ti wá òkè nísìnyí báyìí, wọ́n ti sign èdè Yorùbá sí official language ní United States of America. Nǹkan ayọ̀ ni. Brazil ti sign ẹ̀, China ti sign ẹ̀, Canada, à ń gbọ́ kódà pé Canada náà ti sign ẹ̀, America ti sign ẹ̀ báyìí, Russia náà sign ẹ̀, America ló tún ti sign ẹ̀ báyìí báyìí. Ó jẹ́ àwa tí a lọ, ẹ̀yin tẹ́ lọ́pọlọ ni mò ń bá sọ̀rọ̀. Ṣé òkè ṣẹfẹ́ sọ fún mi pé ilẹ̀ Yorùbá ṣẹ̀ wà ní? Nǹkan kan ló kún nǹkan kan tó fi rí bẹ́ẹ̀, nǹkan kan ló ṣẹlẹ̀ tó fi rí bẹ́ẹ̀. Kò kí ń ṣe pé Amẹ́ríkà kọ́ dédé wò pé ẹ ká fèdè Yorùbá sí. Kílé tí wọ́n fi Haúsá sí? Kílé tí wọ́n fi Ìgbò sí? Kílé tí wọ́n fi èdè Ghana sí? Kílé tí wọ́n fi èdè South Africa sí? Kílé tí wọ́n fi èdè Zambia sí? Gambia? Kílé tí wọ́n fi èdè Gabon sí? Kílé tí wọ́n fi èdè Nàìjíríà tó jẹ́ English sí? Ó jẹ́ kẹ́ ti mọ̀ pé ata tí ń to, iyọ̀ tí ń dùn, ó dẹ̀ máa ṣàṣeyọrí lágbára Ọlọ́run. Ah, káwọn bàbá yìí gbìyànjú. Ah, àwọn bàbá yìí ò ń súnmọ́jú. Ah, káwọn bàbá yìí káàyàjàjàjàjàjàjà. Mo máa ń sọ fẹ́ èèyàn pé tẹ́ bá fi lè jẹ́ kí Ìgbòho bínú, tí Ìgbòho bá ilé sọ̀rọ̀ tí ò da, àwa ọmọ Yorùbá ò ní bọ́ ń bẹ̀, kọ́nà jẹ́ abọ́. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ jẹ́ kí bàbá yìí kó bínú. Kódà tí a fi gba wọn bá lóhùn òfin gbá mọ́, ìtí wọ́n ti fín sílẹ̀ kò lè parun. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Àdúrà ló jẹ́ ká máa ṣe fún bàbá wa Bánjí Akíntóyè. Àdúrà ló yẹ ká máa ṣe fún bàbá wa Chief Sunday Igboho. Ó jẹ́ kẹ́ máa kọ sí comment section, kẹ́ máa ṣe #FreeChiefSundayIgboho, #ChiefSundayIgboho is not a criminal, #ChiefSundayIgboho is a freedom fighter. Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ máa kọ nìyẹn. #BeninRepublic, free Chief Sunday Igboho, #ChiefSundayIgboho is a freedom fighter, #ChiefSundayIgboho is the saviour of the Yorubas. Tó bá jẹ́ pé India la wà ní, tó bá jẹ́ pé India ni wọ́n ti bí Chief Sunday Igboho ni, òrìṣà Chief Sunday Igboho á ti wà níbi tó máa nífẹ̀ẹ́ Chief Sunday Igboho dé. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, ọmọ àlè ti pọ̀jù láàrin wa. Àwa ọmọ ọkọ lẹ́rí ta dúró tán pé sẹ́ẹ̀ àní fojú olóore gúngi. Long life and prosperity to bàbá wa Akíntóyè pẹ̀lú bàbá wa Ìgbòho Òòṣà. Yorùbá nation no going back lórúkọ Jésù. Wọ́n sì máa jẹ, wọ́n sì máa ṣe àṣeyọrí. Àmín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, kẹjẹ́ kí n kàn gba bí àbí kọ́ méjì kí n tó round up, kí n tó tún wá sọ kankan tí mo tún fẹ́ sọ. Tí mi bá mẹ́nu bà, kẹ́ rán mi létí ní comment section mo fẹ́ sọ kankan kí tó tí bá ti gbà kọ́ ìtàn. Òkèjá tún gbé fídíò ìka máa retí kọ́. Ẹ máa pè wá sórí 08176. Kí nílẹ̀ máa pè sí o? WhatsApp call ní o. Tẹ́ bá ti pè direct call, kò lè lọ. WhatsApp call nìkan ni o. Fẹ́yìn tẹ́ bá fẹ́ dá sétò, tẹ́ fẹ́ ṣàdúrà fún Chief Sunday Igboho, tẹ́ fẹ́ ṣàdúrà fún bàbá wa Bánjí Akíntóyè, tẹ́ fẹ́ ṣàdúrà fún ilẹ̀ Yorùbá, tẹ́ fẹ́ fi ìhànú hàn Pé inú yín dùn sómìnira, sí òmìnira tó ń bọ̀ lọ́nà, ẹ pè sórí 08176034216, 08176034216. Ẹ pè sí, ẹ jẹ́ ká gba ìpè ẹyọkan àbí méjì òkè yá máa play fídíò yìí lọ́nà.
Ọ̀pá wá wò ó. Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tó bá gbórúkọ Sunday Igboho, ara mi ò tó jáde.
Confirm.
Kò sí nǹkan kan.
Gbọ́dọ̀ má
Òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù ní wo. Wọ́n wá parọ́ kò rí rẹ̀ yìí kọ́.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi ìrírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ògùn State báyìí, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ nílé ọlùlùsí ọkùnrin.
Ẹ pè sórí 08176034216, WhatsApp only. Ẹ̀yin ẹ̀ wò, kéèyàn ṣe adúrú iṣẹ́ yìí, kẹ́yìn olórí burúkú kan kí ẹ wá jáde, kí ẹ wá máa ṣẹnu mọ́yánmọ́yán. Kí lẹ́nu ikọ̀ yìí? Wọ́n ti ń flag o, wọ́n ti ń flag wa o, wọ́n ti ń flag wa o, ah, wọ́n ti ń flag wa o. Àyàrá má jáde, àyà rẹ̀ má já di ọjọ́ ikú rẹ̀ ní orúkọ Jésù. Bàbá mi Ògúndókun Lateef, wọ́n ti ń flag wa, ẹ bá wa ṣí ẹ. Wọ́n ti ń flag wa sẹ́, àní wọ́n ti ń flag page sẹ́, wọ́n ti ń flag ẹ̀, call ń wọlé, ọ̀dẹ̀ tó ń flag.